Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yìn àti ìsójú ìwòrán yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn tó wà láàrin gbùngbùn lápá àríwá lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú hàn wọ́n, tí wọ́n sì ń pè kí Ganduje kó kọ̀wé fipò sílẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti kéde wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa wó àwọn ilé tó wà lójú òpópónà eléyìí tí wọ́n fẹ́ ṣe òpópónà márosẹ̀ Èkó sí ìlú Kàlàbá láti ọjọ́ Sátidé. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú owó àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti sọ wípé kò náfojú hàn àti àfojúsùn lóṣù tó ń bọ̀. Arákùnrin kan eléyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti lu ìyàwó rẹ̀ lálùpa ní orílẹ̀-èdè United Kingdom. Àwọn mọ́gàjí mọ́gàjí nílùú Ìbàdàn ni wọ́n ti ṣèlérí àdúrótì fún kábíyèsí Olúbàdàn tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ yàn. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lánàá ọjọ́bọ̀ Thursday òun náà ni àwọn èèyàn ni wọ́n tú yáyá tú yàyà lọ sí olú-ilé ẹgbẹ́ òṣèlú APC èyí tó wà nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti ń pè fún kí ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà, Dókítà Abdullahi Ganduje, kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ fúnra rẹ̀. Àwọn tí wọ́n fẹ̀hónú wọn ọ̀hún náà ni wọ́n ń béèrè fún kíkọ̀wé fipò sílẹ̀ Ganduje látàrí bí àwọn tí wọ́n jẹ́ adarí ní wọ́ọ̀dù rẹ̀ tí wọ́n ti fẹ̀sùn kàn tí wọ́n sì ti yọ kúrò gẹ́gẹ́ bí alága nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano. Bá ò bá gbàgbé, ìròyìn náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé lọ́jọ́ ajé Monde ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC ní wọ́ọ̀dù tí Ganduje tó ti wà ní ìjọba ìbílẹ̀ Danwaki òní ìpínlẹ̀ Kano náà ni wọ́n yọ Ganduje kúrò gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí náà ló fi mú kí ẹgbẹ́ òṣèlú APC gbé ìgbésẹ̀ lóní kọ́mọ́kébé ní ẹgbẹ́ òṣèlú APC náwọn ìpínlẹ̀ àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti láwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n sì gbé ìgbésẹ̀ láti dá gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní wọ́ọ̀dù ọ̀hún náà tí wọ́n gbé irú ìgbésẹ̀ yìí, tí wọ́n sì dá wọn dúró, tí wọ́n yọ wọ́n kù nínú ẹgbẹ́ òṣèlú APC. Ìgbésẹ̀ ọ̀hún náà ló gbẹnu lọ sí ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ tó wà ní Kano, tí wọ́n sì yọ Ganduje gẹ́gẹ́ bí alága nínú ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n tún gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Kano. Adájọ́ AM Lima ló sì fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé kí Ganduje kó sì wà gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà títí dìgbà tí ọ̀rọ̀ náà bá tó fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Lọ́jọ́ ajé Monde ọ̀sẹ̀ yìí òun náà ní gbogbo àwọn alága nínú ẹgbẹ́ òṣèlú APC láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà títí kan olúùlú ilẹ̀ wa nílùú Àbújá ni wọ́n dúró lẹ́yìn Ganduje. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti kéde ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa wó gbogbo àwọn ilé eléyìí tó wà lójú ọ̀nà tí yóò dàbí igi ìdáàbò tí wọ́n fẹ́ fi ṣe ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Kàlàbá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́bọ̀ Thursday nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́wọ́ látọwọ́ ẹni tó jẹ́ olùdarí iṣẹ́ ọ̀hún náà, Kòrèdé Kaisha, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe nílùú Èkó lọ́jọ́bọ̀ Thursday. Kaisha ló wá rọ gbogbo àwọn tó wà ní àwọn agbègbè ọ̀hún náà àti nínú ilé ọ̀hún tí wọ́n yóò wó láti kúrò ní ilé ọ̀hún náà gẹ́gẹ́ bí wọ́n ti fi tó wọn létí wípé kí wọ́n kúrò ní ilé ọ̀hún, ìpè iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé kìlómítà 3 òun náà ni àwọn yóò kọ́kọ́ ṣe tí wọ́n yóò wó lé ọ̀hún náà dé kìlómítà 3 tí yóò fi pé. Ẹgbẹ́ àwọn òǹṣòwò TUC lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọminú lejú koko lórí ìfọ̀rọ̀wérọ̀ àti ìjómitórọ̀rọ̀ lórí àwọn owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà bí wọ́n ṣe pe tí ọ̀gbọ́n etí àti wípé bí ọ̀rọ̀ náà ṣe ń wọ́ nílẹ̀ bí ìgbín. Ààrẹ fún ẹgbẹ́ òṣòwò TUC ọ̀hún, Comrade Festus Osifo.
Náà ló pè fún irú eléyìí nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ àti pẹ̀lú gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀. Ibẹ̀ náà ló ti ń sọ wípé bí àwọn ṣe ń bójú wò títí tí oṣù karùn-ún yóò fi kásẹ̀ ńlẹ̀, òun náà ni ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má sọ̀rọ̀ kankan tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Ẹgbẹ́ òṣòwò TUC náà ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pariwo lórí bí wọ́n ṣe ń fìyà jẹ àwọn ènìyàn wọn ní apá ẹkùn Niger Delta lórí àwọn ohun tó jẹ́ kí wọ́n máa jẹ gbádùn ní apá abẹ̀ ọ̀hún. Ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan tó forílẹ̀-èdè United Kingdom ṣe ibùgbé, Olúbùnmi Abọ́dúndé, òun náà ni Sátánì ti lò láti fi lo ìyàwó rẹ̀ Táíwò Abọ́dúndé lálùpà pẹ̀lú àwọn nǹkan ìṣeré ọmọ rẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ọ̀hún. Àwọn tọkọtaya ọ̀hún àti àwọn ọmọ wọn ni wọ́n sọ wípé wọ́n gúnlẹ̀ wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì gúnlẹ̀ sórílẹ̀‐èdè United Kingdom ọ̀hún lọ́dún 2022 títí di àkókò yìí, tí aáwọ̀ sì máa ń wáyé láàrin wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú sísan owó àwọn nǹkan ní orílẹ̀‐èdè ọ̀hún náà, ìyẹn ohun tí wọ́n ń lò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé Àbọ́dúndé, ẹni ọdún 48, òun náà ni ó máa ní ìkọlù pẹ̀lú ìyàwó rẹ̀ lóòrèkóòrè, tí ọwọ́ àwọn ọlọ́pàá tó sì máa ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjà láàrin lọ́kọ-láya tó sì ti bà á. Lọ́jọ́rú Wednesday ọ̀hún, òun náà ni ó ti ń bẹ̀bẹ̀ wípé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun, eléyìí tó ti tako bó ṣe ń bẹ̀bẹ̀ wípé òun ò jẹ̀bi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Orílẹ̀-èdè náà ni wọ́n ti wá gbé ìgbésẹ̀ láti lè ṣe ìtọpinpin. Kí wọ́n tó rí ìtọpinpin ọ̀hún náà ni wọ́n sọ wípé wọ́n ti gbìyànjú àti wá òkú ìyàwó rẹ̀, ṣùgbọ́n lẹ́yìn bíi ìṣẹ́jú 35 kan náà ni wọ́n rí ìyàwó rẹ̀ ẹni ọdún 41 tí wọ́n sì rí Táíwò ọ̀hún tí wọ́n rí ní tí wọ́n sì rí àpá bí ó ṣe ti fọ́ nǹkan mọ́ agbárí rẹ̀. Ẹ̀wẹ̀, adájọ́ Martin Levitt òun náà ni ó ti sọ fún arákùnrin ọ̀hún náà wípé ẹ̀sùn tó wà níwájú rẹ̀ òun náà ló ṣeé ṣe kó lọ sí ẹ̀wọ̀n gbére. Àwọn olórí ẹbí ní ìlú Ìbàdàn, eléyìí tí wọ́n máa ń pè ní Mọ́gàjí nílùú Ìbàdàn, lọ́jọ́bọ̀ Thursday àná ni wọ́n ti lọ ṣe ìbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀yẹn sí ẹni tí ìtẹ́ ọba Olúbàdàn tó kàn, èèyàn ọba Owólabí Ọlákùlẹ́yìn, tí wọ́n sì ṣèlérí àdúrótì fún un. Ìgbésẹ̀ ọ̀hún náà ló ń wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ti yan ọba Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí ẹni tí Olúbàdàn náà tó kàn. Àwọn mọ́gàjí ọ̀hún náà tí ààrẹ ẹgbẹ́ mọ́gàjí tó léwájú wọn, Ashimiyu Àríorí, òun náà ni wọ́n lọ sí iléègbé ọba Ọlákùlẹ́yìn ọ̀hún náà ní agbègbè Alálùbọ́sà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti lọ ṣe àbẹ̀wò ẹlẹ́sìn. Olùbàdàn ọ̀hún náà ni wọ́n fà kalẹ̀ lẹ́yìn ìpàdé eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí, eléyìí tí ọ̀tún Olùbàdàn tìlú Ìbàdàn, olóyè àgbà Rashidi Ládọjà, tí ó pè ní agbègbè ọjà ọba, ibi tí ààfin ọba òun náà wà, tí wọ́n sì fẹnu kò láti fa ọba Ọlákùlẹ́yìn ọ̀hún náà sílẹ̀ lágbẹ̀yìndà tí kábíyèsí ọba Ọlálékan Balógun tó wàjà lẹ́yìn ọdún 2 tó wà lórí àlééfà. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ ṣe àbẹ̀wò ẹ̀lẹ́mẹ̀yẹn sí kábíyèsí ọ̀hún náà, olórí àwọn mọ́gàjí ọ̀hún Àdéorí òun náà ni ó ti tọrọ gáfárà lọ́wọ́ kábíyèsí ọ̀hún náà láti lè lọ yọjú sí ọ̀tún balógun ọba Tajudeen Àjíbọ́lá àti ọ̀tún Olúbàdàn olóyè àgbà Rashidi Ládọjà lẹ́yìn ìgbà tí àwọn bá kúrò níbẹ̀ àti iléègbé ọba Ọlálékan Balógun láti lọ ṣe ìbẹ̀wò ẹ̀lẹ́mẹ̀yẹn sí àwọn náà, tí kábíyèsí ọba Ọlákùlẹ́yìn ọ̀hún náà tó sì fún wọn lésì tó dára wípé wọ́n ní àǹfààní láti lọ ṣe ìbẹ̀wò sí àwọn náà. Ẹ̀yin ará, kí ló kó pọ̀ sókè báyìí náà ní ọbẹ̀ ògì ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ojú báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí àti ètò alọ́lọ́kan òjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀ _22, òun náà la wà níbẹ̀. Fún ìpolówó ọjà tàbí ohun kan tẹ̀ ní láti bá wa sọ, ẹ lè ní àǹfààní láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí yìí. Kí a tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Àwọn tó wà láàrin gbùngbùn lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti tò lọ́wọ̀ọ̀wọ́, ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú wọn wọ̀n nílùú Àbújá, tí wọ́n pè wípé kí Ganduje tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC kọ̀wé fipò sílẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò bẹ̀rẹ̀ sí ní wó ilé lójú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Calabar tí wọ́n fẹ́ ṣe. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣòwò TUC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé ìgbésẹ̀ lórí ètò owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà gbé òun náà ni ó ṣeé ṣe kó má tí ì bọ́ sí nígbà tí ó bá fi di ìparí oṣù karùn-ún. Ìkan nínú àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi orílẹ̀-èdè United Kingdom ṣe ibùgbé ló ti lu ìyàwó rẹ̀ lálùpà. Àwọn mọ́gàjí mọ́gàjí gbogbo nílùú Ìbàdàn tó jẹ́ olórí ẹbí gbogbo nílùú Ìbàdàn ti tò lọ́wọ̀ọ̀wọ́ tí wọ́n sì ṣèlérí àtìlẹ́yìn fún ẹni tí ìtẹ́ Olúbàdàn kàn. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ̀mọ̀ yá ṣe o.
Audio Jungle.